Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Baba Godfather, ẹ wọ́n lẹ̀ ń jùkọ́ ẹnìkan lẹ̀ ń bá wí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kínní kan lẹ̀ ń bá wí ẹ ní ìdẹ̀. Èyí náà tí wọ́n á ń pe gbogbo àwọn bloggers, ẹ̀ ń pe dárúkọ lágbájá, ẹ̀ ń dárúkọ kínní kan, ẹ̀ ń sọ pé kínní kan, ẹ̀yin náà wá ṣe true confession. Ìgbà tá a táìtù ẹ̀ lẹ́ẹ̀kan pé tí ogún bá jẹ lọ́gbọ̀n á jẹ bọ̀, òṣùwọ̀n téèyàn bá fi wọ̀n fọmọlàkejì ẹ̀ ló máa fi wọ̀n fún padà. Òun ló máa fi jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lónìí. Tí ẹ bá dẹ́nìkan tó ń ṣe nǹkan tí ò dá, ẹ jẹ́ ká máa try, ká máa correct ẹni yẹn, ká máa advice ẹ̀, ká bá a wí. Ká nígbà tí Dorcas ẹ̀ tí Kwame ṣe nǹkan tí ò dá, tó ń bú àgbàlagbà, tó ń ṣe báyìí, tó ń ṣe gbogbo ẹ̀, tí bàbá Godfather náà ò máa support ẹ̀, kó máa sọ pé yes, kó máa pè sórí show pé kó máa sọ̀rọ̀, ó ṣeé ṣe kó jẹ́ wótòwótò tó ń gbà lẹ́nu Kwame kó má gbà. Bàbá jẹ̀bi Kwame, Kwame fún bàbá ń wótòwótò. Àákàn bẹ Kwame ni pé Kwame, ọmọdé òkè ń rágbàlagbà àfin, kẹ́ ẹ dákun nítorí ìtọ́lọ́run, kẹ́ ẹ jèbùrẹ́ ẹ jọ. Hello, yeah, where are you? Oh, èmi mo ṣe máa kúrò lé lọ gbé àbúrò ẹ ni o. Mo máa stop show mi nsìn. I will end. No, I'm late already. You know I'm going to work. All right, I'm on show, baby. Excuse me. So ohun tí bàbá jẹ ló yó. Dorcas àti Kwame kò yẹ kí wọ́n jọ̀tá ara wọn, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ ti wá kọjá. Ó ṣe ohun yẹn kára fẹ́ sọ lónìí, ó ní tó wà nílẹ̀ ti pọ̀ jù, ó kọjá àfẹnuròyìn, àfi kéèyàn ó dákẹ́. Ṣùgbọ́n ẹjọ́ tá a gbé wálé ẹjọ́ lónìí, òun náà ní láàárín Kwame àti baba Godfather. Baba Godfather ṣe tó kù díẹ̀ káàtó. Kí bàbá bóyá kẹ́ ẹ ṣe páàkì ara yín kúrò lórí ìkànnì tá a wà yìí ná, tàbí tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, dandan kọ́ ni ẹ má bá wa speaker sọ̀rọ̀, ẹ má advice speaker kankan, torí ọ̀nà wo òdùn lẹ́nu yín. Èyí tẹ́lẹ̀ hate ẹnìkan tẹ́lẹ̀, so díẹ̀ ní ìsìn tẹ́sí wá like ẹnìkan sì lè fẹ́ máa bá wa speaker kan sọ̀rọ̀. Èyí tẹ́ ẹ pè sórí show tó ti ń ṣépè fún yàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé ní ìsìnlẹ̀ wá sọ pé ẹ fẹ́ máa advice táwọn kan ń ṣépè fún yàn kọ́ má ṣépè fún yàn mọ́? Bàbá, ọ̀rọ̀ òdùn lẹ́nu yín, torí Yorùbá ló bọ̀, ẹ̀yin àgbàlagbà ń bọ̀ pé ẹni tó bá máa dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Ẹni tí ó bá advice wa, irú ọ̀rọ̀ wo gan ló ń jábọ́ lẹ́nu tiẹ̀ náà lórí ìkànnì tá a wà yìí? Bàbá, bóyá kẹ́ excuse wa for now. Ní tó bá wù yín lẹ lè ṣe lórí péjì yín o, ṣùgbọ́n ẹ má dá sọ̀rọ̀ bloggers kankan, ẹ má advice bloggers kankan. Àtàbẹ̀rúbọ̀sì àti Anamayowa, bí àwọn kan dárúkọ kó Anamayowa ló ń bá wí, àwọn kan ní Abẹ́rúfọ́sọ. Ẹ má advice ẹ̀rọ òdùn lẹ́nu yín, nítorí èyí tá a ti fi tá a fi tán a ti fi dán yín wò, ẹ ṣe dáadáa. Lóòótọ́ wọn lẹ jáde, ẹ lẹ ti apologize àti gbà, ṣùgbọ́n apologize yẹn accepted àbí èwo lẹ tún gbé jáde lónìí? Ìta tí wọ́n ń gbọ́ yìí pé ẹ kíní kankan ìdí àgbóná, ẹ ṣe kíní kankan tágbàlagbà fi ń jẹ ewé tó fi ń jẹ ẹ̀kọ́, abẹ́ ewé ló wà. Do you need it, bàbá? Àgbàlagbà ní yín bàbá, ẹ dákun nítorí tọlọ́run. Àfẹ́ kágbàlagbà ọmọ ṣe láńgbáláńgbá lórí ìkànnì yìí. Ẹni tí ò bá ti lè pẹ̀tù sí àlàáfíà lórí ìkànnì yìí, kó pàkó ẹ̀, bí àwọn bàbá àwọn ará Ìbàdàn ní kó pàkó ẹ̀. Bàbá, ẹ pàkó ẹ̀, torí àfẹ́ fracas mọ́, afẹ́ kàlàáfíà ò jọba lórí ìkànnì yìí. Èyí tó wà lẹ́ẹ̀gan à ń wá bí gbogbo ẹ̀ bó ṣe máa tán ni. Béèyàn ò bá tiẹ̀ ṣọ̀rẹ́ mọ́, àlàáfíà lè wà láàárín ọ̀rẹ́ méjì. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lẹ́ẹ̀ṣọ̀rẹ́ mọ́, fine, ṣùgbọ́n àlàáfíà ò tiẹ̀ wà, kò ní sí wàhálà. Oníkálukú ó mọ̀ ṣe tiẹ̀ láyọ̀ tàlàáfíà. Àní búra wa, kò ní sí gbọ́n mi sí omi òní tó àní gbéra wa ṣépè. Oníkálukú àwa o, á wà lálàáfíà. Bẹ́ẹ̀ ni mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin tọ́rọ̀ ọkàn pé kẹ́ mọ́ ta síra yín mọ́. Kwame, mo rí pé òtútù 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 restart. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ kó lọ jèbù rẹ̀.
À ń jáde síta, à ń fèèyàn pa, à ń ṣépè fún yàn, à ń bú yàn ni, à ń ta sí yàn ni, à ń ṣe gbogbo ẹ ní. Mo bẹ̀ nítorí ìtọ́lọ́run kó lọ stop ẹ̀. Kódà mo tún bá Godfather gan bẹ̀bẹ̀, please, mo fẹ́ kí gbogbo ẹ̀ tán. Ẹ jẹ́ kàlàáfíà òjọba lórí ìkànnì tá a wà yìí. Kò sí ẹni tí kò sẹ́ni tí inú òkè ń bí, ṣùgbọ́n Bíbélì sọ pé bínú ṣùgbọ́n má ṣe ṣẹ̀. Nínú tínú bá ń bí ẹ, má ṣẹ̀. Tínú bá ń bí ẹ, tó bá ti wá ń sọ àwọn ọ̀rẹ́ tó yẹ kó sọ jáde, Ọlọ́run ò fẹ́. Gẹ́gẹ́ bí Ọlọ́run tá a jọ ń sìn, ó ní dẹ̀ bínú, ó ní ṣùgbọ́n má ṣe jẹ́ kí òòrùn kó wọ̀ bá ìbínú nínú rẹ̀. So ó tó àtìgbà ọba ìta ti ń fa ọ̀rọ̀ yìí. Lóòótọ́ bàbá Godfather gbìyànjú nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n ló bọ̀ tó sọ̀rọ̀, ó bó sì wí, ó bá sọ, wọ́n ní Kwame yarí, ó lóun ò ní gbọ́, ó bá sọ títí títí. But ibi tí bàbá ti bọ̀rọ̀ jẹ́ ni pé ó gbé wá sórí social media. Àwa tá a bá ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa mọ bá ṣe máa ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ó máa ń tú nǹkan tò dáadáa tá a bá gbé kalẹ̀ dáadáa. Àgbékalẹ̀ ọ̀rọ̀ tí ò bá sì dúró dáadáa ńlẹ̀, ó máa ń ba nǹkan jẹ́. Ẹ jẹ́ kí ilé yìí kí ó jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì, tẹ́ wà ní courtroom lónìí, pé ká máa ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Bínú bá dẹ̀ bí wa, wọ́n nínú ló bí bàbá tí bàbá fi sọ̀rọ̀, inú ló bí bàbá, ṣó yẹ kí bàbá bínú ni? Two wrongs can never make a right. Kwame bínú, bàbá náà wá bínú, bínú sọ̀rọ̀, bínú, ó bínú jáde. Kò rán kò kílẹ̀. Tẹ́ bá fẹ́ràn bàbá ìyẹn oníkẹ́ má bàbá sóòótọ́ ọ̀rọ̀, ó wrong now. So Kwame náà ti wá jẹ́ kí bàbá wá di godfather, ti wá di speaker àbí blogger, torí kì í ṣe motivational speaker o, blogger ni o. Ẹ má tanra yín o. So Kwame, come and carry your godfather kúrò lórí cyberspace yìí o. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Kó náà kù máa rẹ̀ méjèèjì ẹ̀ máa lọ lé láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n kó kàkú lọ ṣe àtúnṣe. Bàbá, ẹ máa jọ àwọn ọ̀rọ̀ yín kẹ́ tó máa gbé wá sórí afẹ́fẹ́. Lọ́wọ́ tẹ́ wàá wọ́n lẹ mọ́ pé káàkiri àwọn kinní kan ṣe gbá, Bukky yóò ṣe kinní kan lẹ́gbàá, ṣe kinní kan lẹ́gbàá ọ̀rọ̀, ẹ ti ń kí gbogbo wọn, ẹ ti ń gbé wọn mọ́ra, gbé moralization ìyẹ́sàbọ̀dù kinní kan. Ẹ mọ̀ gbẹ́ anybody mọ́ra. Bàbá, gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ṣe ń ṣe pẹ́pẹ́ dẹ̀mù ni. Ẹ̀yin ẹ jẹ́ ajá mọ́ fọ̀rọ̀ rora wa wò, ẹ jẹ́ ká mọ́ fọ̀rọ̀ rora wa wò. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.